Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ káàbọ̀ sí orí abala ètò ti ìrọ̀lẹ́ níbi tí a ti ń tẹ̀síwájú nípa awareness wa tí a ní àní dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí à ń béèrè fún ẹ̀tọ́ wa, self determination tí àwa ń béèrè fún, tí a sọ pé àní dákẹ́, pé kò ní sún wa, pé kò ní rẹ̀ wá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, tí ẹ bá ti ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín ètò tí ìrọ̀lẹ́. Ó máa ní ìsọjí díẹ̀ nú, ó máa ní nínú, ó máa ní ìsọjí díẹ̀. A fẹ́ ṣe prayer, ẹ jọ̀ọ́, a fẹ́ ṣe prayer. Tẹ́ bá ti ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ má jáde, ẹ bá wa, ẹ kàn bá wa pín, kẹ́ bá wa pín, ẹ bá wa pín, kẹ́ dẹ̀ bá wa like, ẹ jọ̀ọ́. A fẹ́ ṣe ìsọjí ńlá kan ní ìrọ̀lẹ́ tí pé ó máa milẹ̀ títí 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 títí. Ẹ ti máa gbọ́, Koiki Media ló lè fún yín tán. Ó yá, ẹ já fi orin àbáwọlé wa, ẹ já fi wọlé. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín. Ó ṣe kókó ní ìrọ̀lẹ́. A fẹ́ ṣe awareness là ń ṣe bọ̀. Nínú awareness yẹn, a ní ètò àdúrà, a ní crusade tí a fẹ́ ṣe tó ṣe kókó, tó máa gbé yín débẹ̀, ó máa gbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ó máa gbé yín débẹ̀. Ó yá, ẹ já fi orin wa wọlé.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ní bàbá. Koiki Media.
Koiki Media. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
They never sabi wetin we carry for house.
Ó kù díẹ̀ wọ́n máa tó mọ̀.
I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Àṣìṣe.
Ẹ káàbọ̀ sí orí ètò wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bí ẹ ti ń wọlé, ẹ máa bá wa máa pín. A ní awareness ti ìrọ̀lẹ́, ó máa ní ìsọjí inú, ó máa ní crusade inú. A ní ètò àdúrà tí a fẹ́ ṣe, tí a fẹ́ ṣe tó ṣe kókó, tó ṣe pàtàkì. Ẹ máa bá wa ká lọ.
Fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé ilẹ̀. Káwa lè gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ìyá wa Mrs. Kẹ́mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé gan ni. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín. Bẹ́ẹ̀ ni, no going back. Ìrọ̀lẹ́ a ní crusade. Bá ṣe ń ṣe awareness yẹn, a ní crusade tá a fẹ́ tì sílé ẹ̀rín, tí crusade yẹn tó dẹ̀ máa lọ, tó yẹ pé ètò àdúrà tó kí gan, tó kí gan ni a ní fún àwọn tó ń dààmú wa ní orílẹ̀-èdè. Ẹ máa bá wa ká lọ.
Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ.
Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o.
Mo ní bí ẹ ti ń wọlé, ẹ ṣé gan ni, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. A ní ní ìrọ̀lẹ́ ẹsẹ̀ bí a ti ń ṣe awareness wa tó tẹ̀síwájú, a ní a tún ní ètò àdúrà tí a fẹ́ tì sí ẹ̀rín ẹ̀ tí pé ó máa fa kíkì, tí pé a ní ìrọ̀lẹ́ ẹsẹ̀ gbogbo àwọn tó ń dà wá láàmú tí wọn ò fẹ́ ká kó lóko ẹrú, ìbáà jẹ́ olóṣèlú ni, ìbáà jẹ́ ọba ni, ìbáà jẹ́ pásítọ̀ ni, àní a ní ètò àdúrà ní ìrọ̀lẹ́, ẹ máa bá wa ká lọ, ẹ bá wa pín, ẹ bá wa pín.
À ń gbádùn rẹ, ọmọdé ẹgbẹ́ rẹ mi, ṣé ìlọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀? Ẹ̀yin lọ́mọ onígbò máa dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹ̀bọra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o, Koiki Media sáwà ní bàbá. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media wa ni. A ní àwa ní last man stand, à ní jẹ́ kó sú wa, ní jẹ́ kó rẹ̀ wá, bébí ń pa wá, a máa béèrè fún ẹ̀tọ́ wa nínú orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ pín wa àti tó lọ àti tó lọlé. Bí ara ń ro wá, a ní àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá. Bí wọ́n gbé wa sí àtìmọ́lé, a tún máa pariwo láti bẹ̀ pé àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá. Má bá wa ká lọ.
Dáńtọ́ àtúnpèrè gidi. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ wọn. Àfúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Na so. Ẹ̀tọ́ wa là ń jà fún.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. We bring you work closer to your doorstep. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn kíkọ lára ni. Èrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kìíta. Àdúró tán, àtúnpèrègèdè.
Ẹnu pèrègede.
Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around.
Ìsọ̀rọ̀
Ah, is around o. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó. Ladies and gentlemen,
ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ lé sí ẹ̀gbọ́n ètò tó gbójú owó.
Koiki Media is around. Koiki Media.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa mọ́ ètò ti ìrọ̀lẹ́. A ní ètò ti tèní, àní a fa kíkí sẹ́, a sọ fún yín wípé ètò yìí sẹ́ ó máa fa kíkí, ó máa ní ètò àdúrà nínú tó a fẹ́ gbà nípasẹ̀ àwọn tí wọ́n dá wa dúró sí ojú kan. Ìwọ pásítọ̀ ni tí o dákẹ́, tí o sọ pé nǹkan tí tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè tó ń sọ pé kò kàn ẹ́. Ìwọ pásítọ̀ ni tó ń sọ pé tó ń tàn wá pé ẹ ká lọ máa gbàdúrà, àdúrà ló lè yọ wá, tí o sòótọ́ ọ̀rọ̀ síta. Ìwọ olóṣèlú tí ó ń kó bá ilẹ̀ ìran Yorùbá, tí ó lọ ń ta Yorùbá fún, tó lọ ń tà wá fún ìran àtọ̀húnrìnwá tí a mọ̀ sí Fúlàní, àtiwọ́ tó ní ọba nìyẹn. Ètò àdúrà tèmi á kàn ẹ́ lára, ibi eléyìí tó bá tọ́ sí ẹ, o ibẹ̀ láti kàn ẹ́ lára. Ó yá, ẹ jẹ́ ká wọnú agbami ètò àdúrà náà ká tó máa bá awareness wa lọ. À ń bọ̀ wá, ẹ má bínú sí wa o.
Ẹ̀yin tí ẹ bá ti ń gbọ́ Prophet Ṣẹ́gun Adébáyọ̀, àwọn ló fẹ́ fún wa ní ètò àdúrà ti ìrọ̀lẹ́ yìí. Bí ẹ ti mọ̀ pé bàbá náà láti ilẹ̀ ló ti dúró takuntakun, tí ò ń ṣe àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n kúrò ní Aso Rock, tí wọ́n ń ṣe àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tí wọ́n dákẹ́ tán ní ohun tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà pé kò kàn wọ́n, kí ọmọ ìjọ kó ti máa pọ̀ sí, kọ́ wọ́n ti máa gba ìdá mẹ́wàá, òun lọ́wọ́n mọ̀ mọ́. Ṣùgbọ́n ẹ a mọ bàbá yẹn gẹ́gẹ́ bí ẹni tó dúró tán, tó ń sọ òun tọ̀rọ̀, tó ń sọ òun tọ̀rọ̀, tó dẹ̀ ń jẹ́ kó yé gbogbo wa wípé òun ò bẹ̀rù. Ẹ jẹ́ ká ẹ máa bá mi ká lọ.
Joy Unleashed. Ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fẹ́ kí Yorùbá Nation dá dúró, tẹ́ ẹ tún kọ̀ tẹ́ ẹ jẹ́ káwọn èèyàn jẹ àjẹyó, èmi inú yín máa jẹrà kú ni o.
Àṣẹ.
Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ló fi àṣẹ ọ̀rọ̀ yìí ránṣẹ́ o. Wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn tó kọ̀ tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá ní ìsinmi, títí dórí àwọn tó fẹ́ kí àwọn ọmọ Yorùbá máa ṣẹrú. Ẹ wo ọ̀rọ̀ yìí kan àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ọba Yorùbá. Fọ́nrán yìí ó kún fún gbogbo ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn ọlọ̀tẹ̀ àgbà Yorùbá àti àwọn tí ò fẹ́ kí Yorùbá dúró, tí wọn ò fẹ́ kí Yorùbá ní ìsinmi. Ẹ wo bàbá yìí, wọ́n fi àwọn àṣẹ burúkú ránṣẹ́ o. Bàbá yìí ní àwọn ò bẹ̀rù anybody nínú wọn o.
Na so.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn olóṣèlú, àwọn ọlọ̀tẹ̀ yẹn, pé òkùnkùn lọ́pọ̀lọpọ̀ wọn jẹ́ lóòótọ́. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ tó lágbára lórí ọ̀rọ̀ àwọn tó ń dààmú ilẹ̀ Nàìjíríà. Kódà bàbá yìí fọ̀rọ̀ àdúrà ikú òjijì ránṣẹ́ sáwọn tó kówó ọmọ Nàìjíríà jẹ tí wọn ò jẹ́ kí Nàìjíríà rójú. Àfi kẹ́ wo fọ́nrán yìí, kẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tí bàbá yìí fi ránṣẹ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ọlọ́run tó pe Tìmọ́tì Olúwọlé Ọbádáre.
God that called Timothy Oluwole Obadare.
Ọlọ́run tó pe bàbá mi Gabriel.
God that called my father Gabriel.
Adéòtí Oyèlámì.
Adeoti Oyelami.
Àwọn ni mo bẹ̀rù.
It is that God I'm afraid of.
Na so.
Ọlọ́run tó pe bàbá mi máa yọ̀.
God that called my father Mayo.
Àwọn mo bẹ̀rù.
Is that God I'm afraid of.
Bíbélì wípé ẹ má ṣe bẹ̀rù ẹni tó lè para tí ò lè pẹ̀lú.
The Bible says, He said, fear not those that can kill the flesh, but they cannot kill the spirit.
Èmi ò bẹ̀rù yín o.
I'm afraid of no one.
Ẹ̀yin àgbààgbà Yorùbá.
You elders in Yoruba land, you kings, politicians, I'm not afraid of you all.
Gbogbo ẹ̀yin ọba mi ò bẹ̀rù ẹ̀yin pọ́lísà mi ò bẹ̀rù yín.
Na so.
Ẹ dàbí èèrà àwọn ẹyẹ ẹlẹ́gbà.
You are like ants. You are like ants.
Torí òkùnkùn ní gbogbo yín.
Because you are all darkness, full of darkness.
Òkùnkùn ní gbogbo yín.
You are all darkness.
Gbogbo ẹ̀yin tẹ́ ń dènà pé kí Yorùbá má dá dúró yẹn, àáfàdúrà pa yín dànù.
All of you that you are trying to block the way that Yoruba nation should not stand on our own.
Àmín, àmín àṣẹ.
I will use prayer to kill all of you.
Ìbọn lẹ̀yin ní.
You have gone.
Ẹ ìkìyà Olódùmarè làwa ní.
Oh, we have the assurance of Almighty God.
Ó sì ju ìbọn tẹ́ gbé dání lọ.
And it's more than the gun that you are carrying.
Ẹni kọjá àwọn ayákìlá ni.
You have more than higher killers assassin.
Ẹ̀rọ tẹ́mi mọ́ yóò fojú yín rí.
You see what Holy Spirit will show you.
Èmi à máa bẹ̀bẹ̀ fúnkún nínú yín.
Some of you will beg for death.
Ikú yẹn ò ní pa bọ̀rọ̀.
And that death will not kill that person easily.
Ohun tí Olúwa sọ nìyẹn o.
That's what the Lord said.
Èmi máa jẹrà kúnnú yín ni.
Some will decay to death.
Ọ̀pọ̀ káwọn tẹ̀ tó gbẹ́dà sókè gan, skẹ́lẹ́tì òkú ti ń bọ́ pọ̀lọpọ̀ yín lò pọ̀.
Even before we raise the sword, the skeleton of death has been working with most of you.
Tẹ́lẹ̀ ẹ̀ ní jẹ́ káwọn ènìyàn nísinmi
I say, you not allow people to have peace of mind in this Yoruba land.
ní ilẹ̀ Yorùbá. Ẹlẹ́ àwọn ẹlẹ́ẹ̀ní gbà káwọn èèyàn jàjẹ́ yó.
You not allow people to eat to satisfaction.
Ìkan ló tún ṣẹlẹ̀ lénìí.
Another thing happened today.
Àwọn tó ti parí iṣẹ́, tó ti parí iṣẹ́, ẹnìkan wá gbéra láti Amẹ́ríkà, ó dẹ̀ wọnú Aso Rock, ó dẹ̀ gbaṣẹ́ ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Someone that has finished their own, they've done the business.
Ń bò jẹ́ pé òkùnkùn ni wọ́n.
They came out of America and collected that business from them.
Òkùnkùn.
The darkness.
Mo rán àṣẹ jáde.
And sent forth authority.
Agbára lọ́wọ́ pípé àti yíyan.
The power of calling and selection.
Gbogbo ẹni tó bá ní àwọn ò ní jẹ́ ní sinmi.
Whosoever that say will not allow you to have peace.
Ikú ìbànújẹ́ náà máa kú.
Àmín àṣẹ Èdùà.
Me.
Àmín, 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 àmín àṣẹ Èdùà. Ẹ máa bá wa táìpù àmín ẹ jọ̀ọ́.
Gbogbo ẹni tó ní Àwọn ọmọ yín máa ṣẹrú.
Those that say that your children should be slaves.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Gbogbo wọn pátá wọn máa kú ikú ẹ̀sín.
Àmín, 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 àṣẹ ìwọ̀, àmín, àṣẹ ìwọ̀.
Mo rán àṣẹ jáde.
Send forth authority.
Bí Olúwa ti ń bẹ.
As the Lord lives, and the Spirit lives.
Bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ. Ah, Ọlọ́run mi o.
My God, I looked at it and I know they are not more than God.
Mo wò ó ni mo mọ̀ ni. Wọn ò jù ẹ lọ. Wọn ò jù ẹ lọ.
They are not more than you, God.
Ìwọ gangan ni Ọlọ́run àjùlọ.
You are the God that is most senior to all.
Gbogbo àwọn tí ń ní àwọn ènìyàn wọ̀nyí lára.
Those that are afflicting these people.
Ẹ̀mí mímọ́ fìbínú rẹ lù wọ́n pa.
Àmín.
Ṣàmì.
Say amen.
Ohun tó ṣòro gbàgbọ́.
That which is difficult to believe.
Tó ṣòro gbàgbọ́.
That is difficult to believe.
Tó ṣòro.
That is difficult.
Tá dàríyànjiyàn.
That will become an issue of debate.
Pé ìwọ ni.
That is you.
Àlọ́ nǹkan sẹ́.
It is not him.
Tó o bá máa rí ìgbà máa ti yí padà.
If you see him, things has turned around for him for good.
Lẹ́ni tí mo sì rí lánàá.
Someone that I saw yesterday.
Ìrọ̀lẹ́ pa.
Lie.
Ọlọ́run mi o.
My God.
Sí àwọn àyànfẹ́ rẹ̀.
Your beloved.
Orúkọ Jésù ní Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth.
Mo rán àṣẹ jáde.
Send forth authority.
Ìyanu tó ṣòro gbàgbọ́ ó yá kó máa ṣẹlẹ̀ sí yín.
Àmín, àṣẹ ìwọ̀.
Ẹ̀mí mímọ́ àṣẹtàṣẹ ó yá dábìlà.
Àmín.
Dábìlà.
Àmín.
Dábìlà.
Àmín.
Dábìlà.
Àmín.
Dábìlà.
Àmín.
Dábìlà. Dábìlà. Ẹ bá ń ṣàmì dáadáa o.
Say amen with me very well.
Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wà lórí ètò pẹ̀lú wa, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ type àmín, àbí àwọn ará ilé wa kan wà ní ara àwọn tó ń bá tí wọn ò fẹ́ kí Yorùbá dá dúró ni gbogbo wa ṣe ń bẹ̀rù àti type àmín ni. Àkè ló ń ṣẹlẹ̀? Àdúrà là ń gbà, èpè kọ́ là ń ṣẹ̀. A ní gbogbo àwọn tó ní Yorùbá lára là ń gbà àdúrà fún. Gbogbo àwọn tó ní Yorùbá lára, a dẹ̀ ní kẹ́ máa type àmín. Ẹ̀ tí ẹ̀ rá mi ṣe, ṣé ẹ fẹ́ ká lọ ni? Àbí ṣé ẹ fẹ́ kọ́ lọ́hún gba ẹ̀mí lẹ́nu wọn ká rọ́nà lọ ni? Ṣé ẹ fẹ́ ni? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kí ló ṣẹlẹ̀? Àdúrà là ń gbà, èpè kọ́ là ń ṣẹ̀. Ẹ já tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa máa type àmín. Àwọn tó ń dí wa lọ́wọ́, àwọn tó ń so wa mọ́lẹ̀, àwọn tó ń tà wá, àwọn ni bàbá yẹn ń gba àdúrà òdì fún. Kò wá yẹ kó ní wá lára láti máa type àmín. Kò yẹ kó lè ní wá lára, nítorí pé ìrìn àjò tí a gbé dání, a nílò àdúrà. Gbogbo nǹkan la nílò. Kó níṣẹ̀ṣe máa ṣe ètò tó bá yẹ kó lè ṣe, kí mùsùlùmí náà káwọn náà kọ́ máa ṣètò àdúrà táwọn bá lè ṣe, kí kírísítẹ́nì náà kọ́ máa ṣètò táwọn bá lè ṣe. Ohun tí a fi lè bọ́ nìyẹn. Ó kàn jẹ́ pé a nílò láti gbé ìgbésẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa type àmín tí bàbá yìí bá ti ń ṣe àdúrà yẹn. Àdúrà tó ní agbára ni bàbá yìí gbà. Bóyá àdúrà yẹn ò yé wa dáadáa ni. Ẹ bá wa máa type àmín. Ẹ rí i pé bàbá yìí jẹ́ ẹnìkan tó pé lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tó dúró déédéé, tó sọ wípé òun ò bẹ̀rù, pé òun ò bẹ̀rù anybody wọn. Ìbá jẹ́ ọba ní o, ìbá jẹ́ olóṣèlú ni, ó lóun ò bẹ̀rù anybody wọn. Ó sì ń sọ òun tọ̀rọ̀. Ó better ju àwọn tí wọ́n jókòó, tí wọ́n ń gba ìdá mẹ́wàá lọ́wọ́ ọmọ Yorùbá, tí wọ́n ò dẹ̀ sòótọ́ fún wa, tí wọ́n sì ń sọ wípé ká máa gbàdúrà, ká máa gbàdúrà. Ohun tí ẹ̀dẹ̀ ní ká máa gbàdúrà lé lórí, ẹ̀ ní ká gbégbèsè, ẹ̀dẹ̀ ní ká máa gbàdúrà, ká máa gbàdúrà, ẹ̀dẹ̀ ń tan ìran Yorùbá. Ẹ já tẹ̀síwájú.
The Spirit.
Èmi ò bẹ̀rù yín o.
I'm afraid of no one.
Ẹ̀yin àgbààgbà Yorùbá.
You elders in Yoruba land.
Gbogbo ẹ̀yin ọba, mi ò bẹ̀rù ẹ̀yin politician, mi ò bẹ̀rù yín.
You kings, politicians, I'm not afraid of you all.
Ẹ dàbí èèrà àwọn ẹyẹ.
You are like ants. You are like ants.
Torí òkùnkùn ní gbogbo yín.
Because they are all darkness, full of darkness.
Òkùnkùn ní gbogbo yín.
You are all darkness.
Gbogbo ẹ̀yin tẹ́ ń dènà pé kí Yorùbá má dá dúró yẹn, á fàdúrà pa yín dànù.
All you that you are trying to block the way that your nation should not stand on our own. I will use prayer to kill all of you.
Ìbọn lẹ̀yin ní.
You have done.
Ẹ ìkìyà Olódùmarè làwọn ní.
Oh, we have the assurance of Almighty God.
Ó sì ju ìbọn tẹ́ gbé dání lọ.
And it's more than the gun that you are carrying.
Ẹni kọjá àwọn ayákìlá ni.
You have more than nine killers assassin.
Ẹ̀rọ tẹ́mi mọ yóò fojú yín rí.
You see what Holy Spirit will show you.
Èmi à máa bẹ̀bẹ̀ kúkú nínú yín.
Some of you will beg for death.
Ikú yẹn ò ní pa bọ̀rọ̀.
And that death will not kill that person easily.
Ojú Olúwa sọ nìyẹn o.
That's what the Lord said.
Èmi máa jẹrà kúnú yín ni.
Some will decay to death.
Ọ̀gá tẹ̀ tó gbẹ́dà sókè gan, skẹ́lẹ́tì òkú ti ń pọ̀pọ̀lọpọ̀ yín lò pọ̀.
Even before we raise the sword, the skeleton of death has been working with most of you.
Tẹ́lẹ̀ ẹ̀ ní jẹ́ káwọn ènìyàn nísinmi.
That I say, you know, allow people to have peace of mind in this Yoruba land.
Ní ilẹ̀ Yorùbá, ẹlẹ́ àwọn ẹlẹ́ nígbà káwọn èèyàn jàjẹ́ yó.
You don't allow people to eat to satisfaction.
Ìkan tó tún ṣẹlẹ̀ lẹ́nìí.
Another thing happened today.
Àwọn tó ti parí iṣẹ́, ẹnìkan wá gbéra láti Amẹ́ríkà, ó dẹ̀ wọnú Aso Rock, ó dẹ̀ gbàṣẹ́ ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Someone that has finished their own, they've done business.
Ń gbò jẹ́ pé òkùnkùn ni wọ́n.
They came out to America and collected that business from them.
Òkùnkùn.
The darkness.
Mo rán ṣe jáde.
They set forth authority.
Agbára lọ́wọ́ pípẹ́ àti yíyàn.
The power of calling and selection.
Gbogbo ẹni tó bá dé ẹ̀rù àwọn ò ní jẹ́ ẹni sinmi.
Whosoever that say will not allow you to have peace.
Ikú ìbànújẹ́ náà máa kú.
Àmín.
Gbogbo ẹni tó ní káwọn ọmọ yín máa ṣẹrú.
Those that say that your children should be slaves.
Mo rán àṣẹ jáde.
They send forth authority.
Gbogbo wọn pátá wọn máa kú ikú ẹ̀sín.
Àmín. Ẹ bá wa ṣàmín, ẹ bá wa ṣàmín, ẹ bá wa ṣàmín.
Mo rán àṣẹ jáde.
Send forth authority.
Bí Olúwa ti ń bẹ, bẹ́ẹ̀ ni ẹ ti ń bẹ.
As the Lord lives, and the Spirit lives, my God, I looked at it and I know they are not more than God.
Ọlọ́run mi o. Mo wò ó ni mo mọ̀ ni. Wọn ò jù ẹ lọ. Wọn ò jù ẹ lọ.
They are not more than you, God.
Ìwọ gangan ni Ọlọ́run àjùlọ.
You are the God that is most senior to all.
Gbogbo àwọn tí ń ní àwọn ènìyàn wọ̀nyí lára.
Those that are afflicting these people.
Ẹ̀mí mímọ́ fìbínú rẹ lù wọ́n pa.
Àmín. Àṣẹ Èdùà. Àmín àṣẹ Èdùà.
Ṣàmì, ohun tó ṣòro gbàgbọ́,
Say amen. That which is difficult to believe.
tó ṣòro gbàgbọ́,
That is difficult to believe.
tó ṣòro tá dàríyànjiyàn pé ìwọ ni àlọ́ òun kọ́ sẹ́ẹ̀.
That is difficult. That become an issue of debate. That is you. It is not him.
Tó o bá bàrọ̀ ìgbà bá ti yí padà.
If you see things has turned around for him for good, so that I saw yesterday is a lie.
Lẹ́ni tí mo sì rí lánàá, ìrọ̀lẹ́ pa Ọlọ́run mi ò sí àwọn àyànfẹ́ rẹ̀.
My God, to your beloved,
Orúkọ Jésù ti Násárẹ́tì, mo rí àṣẹ jáde.
in the name of Jesus Christ of Nazareth, send forth authority.
Ìyanu tó ṣòro gbàgbọ́, ó yá kó máa ṣẹlẹ̀ sí ẹ̀yin.
Amen.
Àmín.
Ẹ̀mí mímọ́ àṣẹkàṣẹ, ó yá dábìlà,
Àmín.
dábìlà, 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 dábìlà.
Àmín. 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 Àmín.
Ẹ bá ń ṣàmì dáadáa.
Say amen with me very well.
Mo rí àṣẹ jáde.
I send forth authority, the power of calling and selection.
Agbára lọ́wọ́ gbígbà sí yíyan. Olúwa àwọn bàbá mi o.
God of my father,
Ọlọ́run àwọn àpọ́sítélì ti gbàánì àti mímọ́ ti sìn.
God of the apostles, of old, the holy ones of now.
Olùmọ̀jẹ̀mú ìpè wọ̀nyí.
I use the covenant of this calling, and I'm repeating it.
Mo tún tún sọ ní. Gbogbo àwọn tó sọ pé káwọn ọmọ yìí má rọ́nà lọ lórílẹ̀-èdè.
Those that say your children will have nowhere to go in this nation,
Ohun tó dáa jù lójú wọn kó kú. Gbogbo àwọn tí ń dà yín rú, tó ń sọ yín di aláìní lórílẹ̀-èdè.
those that are scattering you, they are turning to those that don't have in this nation.
Ẹ̀mí mímọ́ fi kú òjijì pa wọ́n.
Àmín. Àṣẹ Èdùà. Àmín àṣẹ Èdùà.
Gbogbo àwọn tó ń kówó yín jẹ.
Those that are duping this nation,
Gbogbo àwọn tó ń kówó yín jẹ.
embezzling the money of this nation,
Gbogbo àwọn tó ń fi rọ́ pa tó ń fi rọ́ rúùlù yín.
using lies to rule this nation.
Ẹ̀mí mímọ́ fi kú òjijì pa wọ́n.
Àmín. Àṣẹ Èdùà.
Ẹ gbọ́ àwọn àṣẹ ọ̀rọ̀ tó ń jáde, ẹ̀rí pé lágbára.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run o.
God,
Lórí òkè kò yìí.
on the Ikoyi Mountain,
O gbọ́ tí bàbá mi òye lámì.
you heard that of my father Oyelami.
O gbọ́ tí bàbá mi òye lámì.
You heard that of my father Oyelami.
Lórí ìjọba Babangida.
Over Babangida's government, angels, the angels said that Baba said to them,
Àwọn áńgẹ́lì ní bàbá dẹ́ sí wọn. Àṣẹ ọ̀run sì bá tiẹ̀ jẹ́.
untouchable destroyed his life.
Ẹ nà ó bàjẹ́ títí dèní orí iṣẹ́ ló wà.
Títí dèní, títí dèní.
Today, Baba said something.
Bàbá sọ kí ni kan? Ó ní yóò sunkún jáde.
He said it's going to cry out.
Ẹkún ló bá kúrò.
He cried out of them.
Ó ní yóò wà kò ní jẹ́ èèyàn.
He said he will be alive and he will not resemble someone personality anymore.
Ó ní ipa tiẹ̀ kò lè sálàáfíà mọ́.
That concerning him, there will be no peace anymore.
Ìrírí ó dẹni tí ò lè wọ bàtà.
Then today, he cannot try to wear shoes.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run, ìwọ ni.
God, it is you.
Ìwọ ni.
It is you.
Ìwọ tó sọ lé Ṣàgàrí di ahoro.
You that made Chakadila to become desolate.
Àwọn ọmọ aláìní bàbá ló wá ń gbénu ilé yẹn ní.
It's those that are fathers that live in the house now.
Ọlọ́run, níbo ni ojú rẹ wà?
God, where is your face?
Ó sì bẹ́ láàyè.
Agbèjà wa, agbèjà wa.
Ìwọ ni Ọlọ́run.
You God, you change it not.
Ó yí padà. Gbogbo àwọn tí ń dààmú wa lórílẹ̀-èdè yìí.
As many disturbing us are in this nation, King of Kings.
Ọba àwọn ọba. Àṣẹ kan sí mọ́.
You don't want them to be alive anymore.
Àmì àṣẹ.
Mo fẹ́ kó rán idà.
You want to send your sword.
Rán àwọn ogun ọ̀run tí kò láàánú.
All the son also people that are merciless.
Èyí tó ní wòlíì tó ń lò.
That one that has prophet that they are using.
Èyí tó lálàáfáà tó ń lò.
One that is cleric that they are
Ẹ
Èyí tó ní babaláwo tó ń lò.
using. One that has
ẹ
Èyí tó ti wọnú agbára òkùnkùn.
herbalist that they are using. One that has entered into the power of darkness.
Tó sì ní ìtẹ́.
And they have a throne.
Tó ní pẹpẹ nínú òkùnkùn.
They have altar in power of darkness.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ̀yin áńgẹ́lì.
Host of heaven.
Ẹ̀yin áńgẹ́lì.
Angels.
Ẹ̀yin áńgẹ́lì.
Angels.
Ẹ̀yin áńgẹ́lì.
Angels. Angels.
Ẹ máa ṣàwárí wọn.
Àmín. Àmì àṣẹ Èdùà, àmì àṣẹ Èdùà, àmì àṣẹ Èdùà.
Má jẹ́ kó ní ìsinmi. Jẹ́ kó máa para wọn.
Àṣẹ wà.
Máa fi wọ́n ṣẹ̀sín.
Àmì àṣẹ Èdùà.
Èrò ẹ̀ bá ṣe tẹ́ bá ṣe o.
I'm not asking to do whatever you want to do.
Na so, na so.
I'm not asking to do.
Ah! Ọlọ́run Olódùmarè.
God, Almighty God.
Ọlọ́run Olódùmarè.
Almighty God.
Ọlọ́run tó nílẹ̀ Yorùbá láti ìgbà ìwáṣẹ̀.
Ẹ
God that owns Yoruba land from foundation.
Ó jẹ́ ká mọ̀ pé
He made us to know that this Yoruba land from foundation, we are before you.
ilẹ̀ Yorùbá yìí nígbà ìwáṣẹ̀ iwájú rẹ ni wọ́n wà. Iwájú rẹ ní ilẹ̀ Yorùbá wà.
Before you is Yoruba nation, the tribe of Judah.
Ìran Júdà ni wọ́n. Wọ́n ń sìn ọ́.
They serve you.
Àwọn ló wá ń dalẹ̀ rẹ.
ẹ
Now they compromise, they stand before you.
Wọ́n ló ń pẹ́ tó ti ó pẹ́ tó máa dá wọn lóhùn.
And it takes long before you answer them.
Lọ́ padà lọ bá Ọlọ́run àjòjì.
And they went to go with a strange God.
Àtìgbà yẹn ló ti fi ìran Yorùbá gégùn.
Since then, you've caused Yoruba generation.
Tó ní àwọn aláìlágbára ni yóò máa darí wọn.
And it's those that are powerless that will be ruling them.
Ó sì rí bẹ́ẹ̀.
And it has been so.
Ẹ̀kú yẹn ti ń bẹ́ tipẹ́tipẹ́.
And that cause has been for a long time.
Àwa bẹ̀ ọ́ báyìí pé kó wá fi àánú wọ̀.
We now beg you, God, that you should show mercy.
Wá fi wọ̀n.
Kó wá fi àánú wọ̀.
You should show mercy.
Ẹ come and show mercy.
Ẹ Ọlọ́run tí wọ́n lọ bá ẹ, Ọlọ́run alálùpàyídà ni.
That God that went to me is a counterfeit God.
Ṣùgbọ́n tó bá ṣe fún ọ kì í last.
Whatever I do for them does not lie.
Ẹ ọba àwọn ọba, ọba àwọn ọba, ìwọ náà ló tẹrù bàbá wa sọ.
King of kings, King of kings. You spoke through our father, our father Mayo.
Èyí ni máa yọ̀. Olórí tí ó gba ìran Yorùbá sílẹ̀.
I am going to deliver your nation.
Ó ní láti Ọ̀yọ́ ni ó ti wá.
So the person come all the way from Oyo State.
Olókọlà.
He said, that's Trevor Man.
Ṣé ẹ gbọ́?
Ẹni tó wá kọlà
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ bẹ́ẹ̀. Ó ní Ọlọ́run sọ wípé ẹni tó máa gba Yorùbá là, wípé ìlú Ọ̀yọ́ ni ó ti wá, wípé ẹni náà sì máa kọlà. Ẹ̀yin tẹ́ bá tí ọ̀rọ̀ yẹn bá yé, ó ti yé yín bẹ́ẹ̀. Ẹ ká máa tẹ̀síwájú náà ọ̀rọ̀ bàbá yẹn.
kọlà yẹn.
And that person asked Trevor Man.
Ẹni tó kọlà yẹn.
That person asked Trevor Man.
Láwọn fẹ́ pa á.
They want to kill him.
Àwọn tó fẹ́ pa yẹn.
Those that want to kill him.
Ẹni tó kọlà yẹn.
Ẹ lè rí pa, irọ́ lẹ̀ ń pa.
That Trevor Man, the person asked Trevor Man.
Jẹ́ kó fẹ̀jẹ̀ wọn kùkì.
Àṣẹ, àṣẹ.
Gbogbo àwọn bá jákèjádò tó bá wọn ní gbà.
All kings, I said they will not
Yes.
Wọ́n máa tó gba wọn lágbára nílẹ̀ Yorùbá torí ìjẹkújẹ tí wọ́n jẹ lọ́wọ́ agbára.
allow. Those that call themselves powerful because of what they eat.
Torí ipò, torí owó.
Ẹ̀mí mímọ́ jẹ́ kó kúkú ẹ̀sìn.
Kì í ṣe ní kì í ṣàná láti máa rí àwọn wòlíì lóríṣiríṣi tó gbóná bíi wòlíì Adébáyọ̀ báyìí tí wọ́n sì ń fi àwọn èèyàn tó ń dalẹ̀ Nàìjíríà bú.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ bá wa ṣàṣẹ. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n ìbéèrè kan táwọn èèyàn ń béèrè ni pé kí ló dé tí ò tí ì wá sí ìyàtọ̀ tí à ń fẹ́ nílẹ̀ Nàìjíríà pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn àdúrà, àwọn àṣẹ ọ̀rọ̀ tó ń jáde? Kí ló dé tí Nàìjíríà sì ṣe wà bó ṣe wà? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ dá sí i.
Àti ìgbé ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Remember to like, share and follow us. Thanks.
Ṣé gbogbo wa ti gbọ́ ìbéèrè tí wọ́n béèrè yẹn? Àti ìgbé ìgbésẹ̀ tó yẹ ká gbé ni. Bẹ́ẹ̀ ni.
Àti gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Tí ọmọ Yorùbá bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwa lánìí wa. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa. Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run ń bẹ lórí ìtẹ́ síbẹ̀. Èmi ò ń ṣe wòlíì, mi ò ń ṣe àáfàá. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe lèmi gbé dání. Ṣùgbọ́n tèmi bá ti rí pásítọ̀ tó ń sọ òun tọ̀rọ̀, èmi máa bá ṣe, ẹ̀mí mi àti ọkàn mi máa bá ṣe, tí ò ń ṣe àwọn tó ń wá owó kiri, inú mi máa ń dùn sí wọn tí bá ti rí wọn. Irú ènìyàn bíi bàbá Adébáyọ̀ yìí, Prophet Adébáyọ̀. Ṣebí inú Nàìjíríà náà ni bàbá ẹ̀ wà. Ṣebí gbogbo wa la ń gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ takuntakun láti rí ọjọ́ yìí. Kí ló wá dé tí àwọn pásítọ̀ tó kù tí gbogbo wọn tí wọ́n dákẹ́ tí wọ́n ò sọ̀rọ̀? Tẹ́ bá máa béèrè lọ́wọ́ èèyàn míì lára wọn, á ní Nàìjíríà ṣì máa dà, ẹ lọ máa gbàdúrà. Nàìjíríà yẹn yín wo ló ń da? Ẹ ṣe sòótọ́, torí pé àríjẹ nídìí ìbàjẹ́ ní ẹ̀yin àfáà, àríjẹ nídìí ìbàjẹ́ ní gbogbo yín, gbogbo yín tí ẹ fẹ́ ká pín. Àwọn kan wà lára yín o, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo kí bàbá wa Chief Imam Yorùbá land. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí bàbá yẹn, bàbá tó dúró tán. Bẹ́ẹ̀ ni mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí gbogbo àwọn mùsùlùmí tí wọ́n dúró tán, tó ń ṣe àwọn oníjẹkújẹ o, tó ń ṣe àwọn tí wọ́n ìtorí ohun tí wọ́n fẹ́ jẹ àti ohun tí wọ́n fẹ́ jẹ́ tí wọ́n ń ba ọjọ́ ọ̀la wọn jẹ́. Ẹ wo wọ́n báyìí bó ṣe jáde síta tó sọ wípé òun ò bẹ̀rù ìbọn wọn, òun ò bẹ̀rù agbára wọn, òun ò bẹ̀rù agbára òkùnkùn tán lè lọ lò torí tèmi, ó lóun ò bẹ̀rù ẹ̀. Ó ń sọ òun tọ́. Ẹ wo bàbá tó sọ̀rọ̀ ẹ̀, ṣé oúnjẹ ni kò rí jẹ ni? Ẹ já bira wa, ṣé oúnjẹ la máa ní bàbá yóò rí jẹ ni? Ṣùgbọ́n àwa wo àwọn pásítọ̀ kan tó tẹ̀ tó wá náwó ju irú bàbá yìí lọ, tó yẹ kán sọ òun tọ̀rọ̀ síta, wọn ò lè sọ. Tẹ́ bá máa béèrè lọ́wọ́ wọn á ní Nàìjíríà ṣì máa da, ẹ lọ máa gbàdúrà. Nàìjíríà tí ẹ ń sọ wípé ó máa da, kán tó bí bàbá tó bí mi. Bàbá tó bí mi kú ní at the age of 80 something, ó kú ní 2004 at the age of 20 something. Nàìjíríà ṣì máa da, Nàìjíríà ṣì máa da yẹn náà ni wọ́n fi tàn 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 títí tó fi jáde láyé. Bàbá tó bí ìyá mi, Nàìjíríà ṣì máa da, Nàìjíríà ṣì máa da náà fi tàn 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 tó fi jáde láyé. Ìyá tó bí ìyá mi, Nàìjíríà ṣì máa da, Nàìjíríà ṣì máa da ni wọ́n fi tàn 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 tó fi jáde láyé. Nàìjíríà ṣì máa da, Nàìjíríà ṣì máa da yẹn náà ni wọ́n dẹ̀ fi tàn, wọ́n fi ń tàn ìyá mi bọ̀ láti ọdún yìí. Ìyá mi náà ń sìn is now 80 something years now. Ẹ tún fẹ́ fi Nàìjíríà ṣì máa da, Nàìjíríà ṣì máa da, ẹ tún wá fẹ́ fi tàn òun náà jáde láyé. Ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní ò ní gbà fún yín. Mò ń sọ, mo ní ọba tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, mo ní kò ní gbà fún yín. A máa bọ́ kò lóko ẹrú, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Gbogbo ohun tó bá gbà wípé ká ṣe, òun la máa ṣe. Tó bá gbà, bó àá ṣe ètùtù, àá ṣe ètò àdúrà bí irú eléyìí tí bàbá ẹ ṣe yìí, bẹ́ẹ̀ la ṣe máa ṣe. Bẹ́ẹ̀ ni àwọn ìgbésẹ̀ tó bá dẹ̀ tó wá kù, àá tún máa ṣe. A gbọ́dọ̀ bọ́ kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọba, ẹ ti rí eléyìí tó kàn yín nínú àdúrà yẹn, kẹ́ di tiyín mú bẹ́ẹ̀ yẹn o, ó dẹ̀ máa ṣẹ mọ́ yín lára bẹ́ẹ̀. Àmì àṣẹ Èdùà ó máa ṣẹ mọ́ gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin ọba. Ibi tí ó ti máa ṣẹ mọ́ olúkálùkù yín lára ló wá jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí pé àwọn kan náà dúró dédé wípé ìran wọn máa bọ́ kòlòkò ẹrú.
Àwọn kan tí wọ́n àbọ̀dè lọ́nà ń gbà fún ọmọ Yorùbá. So olúkálùkù ló ní ló máa ló máa ló máa ló ní titi ẹ̀, ló nílé tó máa píkì mẹ́. Ìwọ tó ń gbà bọ̀dè, o ti mọ ilé tó tọ́ sí ẹ bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ ṣẹ́ mọ́ ẹ lára bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n dẹ̀ dúró dédé tó ń dúró ti olóyè Ìgbòho Òòṣà, tó sọ wípé àfi tá a bá bọ́ kúrò lóko ẹrú, tó ń dúró ti bàbá wa Professor Banji Akíntóyè tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá ẹ ní rógun ìnira. Bàbá Professor Banji Akíntóyè, mo ní ẹ ní rógun ìnira. Mo ní ẹ ní rí ogun ìnira bàbá. Ẹ ti dàgbà báyìí, ẹ ń fi arúgbó, ẹ ń fi arúgbó. Ẹ má bínú sí wa, ẹnìkan ń pè wá sí orí line yẹn ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, ẹnìkan ló ṣe mistake pè wá síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká reply ẹ̀ kó má di pé a tún padà tún pè tá a máa disturb program wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bàbá Professor Banji Akíntóyè, bàbá, ẹ ní ṣubú ara lé àsìkò yìí, bẹ́ẹ̀ ni ẹ ní ṣubú ẹ̀mí. Àsìkò yìí a nílò yín, ẹ dẹ̀ ń bá wa ṣe iṣẹ́ náà. Okun àti agbára tí ẹ máa fi gbé wa délẹ̀ lérí, Ọlọ́run Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á máa fún yín. Okun àti agbára tẹ́ ẹ ti fi gbé wa délẹ̀ lérí, àní wá yín ti lé àsìkò yín bàbá. Mo ní bàbá Akíntóyè, àní wá yín tì. Bẹ́ẹ̀ ni olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Ẹ jọ̀ọ́ má bínú, ẹ lọ sà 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 bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́. Ó yá, mo wà lórí program, ẹ tètè sọ̀rọ̀, mo wà lórí program. Ok. Ẹ jọ̀ọ́ má bínú sí wa, ọ̀gá mi ló pè mí, ẹ jọ̀ọ́ má bínú. So mo tara bẹ́ẹ̀ mo lọ sí ara olóyè owó babádámì. Bàbá, ẹ máa kó wa délẹ̀ léríṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń kún bàbá Akíntóyè lọ́wọ́, ẹ̀yin lẹ́ máa rí ẹ̀yìn ọ̀tún ọ̀tá yín, ẹ máa kó wa délẹ̀ lérí. Ọlọ́run ti sọ, ó ní ẹ̀yin lòún rán. Wọ́n ní ẹnìyẹn pé wọ́n rí pé ó jáde wá láti ìlú Ọ̀yọ́, ẹnìyẹn kọlà bíi Prophet Adébáyọ̀ bí wọ́n ṣe sọ. Lóòótọ́ lódodo, ẹnìyẹn dẹ̀ jáde síta, bàbá olóyè dẹ̀ jáde síta lóòótọ́, bàbá dẹ̀ kọlà. Ohun tí bàbá yìí ṣe àkọsílẹ̀ yìí pé bàbá yìí ló máa gba Yorùbá kalẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọ̀tẹ̀ tẹ́ ṣe, ẹ kàn ṣe ń ṣe tiyín ni, ẹ lè ṣe tọlọ́run nítorí pé ẹ ju Ọlọ́run lọ. Bàbá yìí ni ẹni tí gbogbo ìránṣẹ́ Ọlọ́run, àwọn oníṣẹ̀ṣe, bàbá yìí ni wọ́n rí, olóyè ni wọ́n rí sẹ́ẹ̀ tí wọ́n sọ pé ó máa kó wa délẹ̀ lérí. Kí ló wá dé tẹ̀ ń gbógun tì í? Tẹ́ bá jáwọ́, Ọlọ́run á gbógun ti ẹ̀yin gan náà. Ìnira tó ń bá Babangida lọ́wọ́lọ́wọ́ á bẹ̀rẹ̀ sí ní máa dé bá ẹnì kọ̀ọ̀kan yín. Ọba ló gbógun ti Májàsọ́lá. Á máa bẹ̀bẹ̀ ikú, ikú yẹn ò ní tètè pa. Olóṣèlú ló gbógun ti owó Babádámì Ìgbòho Òòṣà.
Ìnira á máa dé bá. Á wà nínú yàrá, á máa bèrè wípé kí ni wọ́n ń ṣe níta. Ẹni tó bá ti gbógun tó ẹnikẹ́ni, ìbáà jẹ́ businessman náà ló darapọ̀ mọ́ wọn, torí pé àwọn kan wọ́n dó sínú orílẹ̀-èdè báyìí, wọ́n pera wọn ní businessman, wọ́n náà wọn kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n wọ́n jọ ń pín owó ìlú ni o. Irọ́ ni o, wọ́n jọ ń pín owó ìlú ni o. Wọ́n ní àwọn ṣe olóṣèlú tiwọn, ẹ̀ ní fojú sí wọn lára, ẹ̀ rò bóyá wọn ò sí lára àwọn tó ń ba Nàìjíríà jẹ́. Wọ́n wà lára wọn, irọ́ náà ń pa fún yín. Wọ́n jọ ń pín ni, wọ́n jọ ń pín ni. Tó bá dẹ̀ jẹ́ àwọn náà ló ń gbógun ti Májàsọ́lá, ẹnikẹ́ni, ènìyàn kéènìyàn, bóyá wọ́n bí ní o, bóyá wọ́n fi abẹ́ gbé jáde láti inú ìyá ẹ̀ ní, tó bá ní pé wọ́n á máa dí ẹ lọ́wọ́ owó bàbá dámì. Mo ṣe ilé àdúrà lẹ́ẹ̀kan síṣẹ́, mo ní wọ́n á wà nínú yàrá, wọ́n á máa béèrè pé kí ni wọ́n ń ṣe níta. Ìnira á máa bá wọn. Ìnira tó bá Babangida lọ́wọ́lọ́wọ́ báyìí, tí Babangida ò lè wọ bàtà, tí ò kó lórí wíṣẹ́, mo ní á máa bá wọn. Ẹ já tẹ̀síwájú nínú àdúrà wa. Àdúrà yẹn mò ń wá kó ṣẹ mọ́ gbogbo àwọn ọ̀tá wa lára. Mò ń wá kó ṣẹ mọ́ gbogbo àwọn ọ̀tá wa lára. Ẹ má bá wa máa ṣàmì sí. Irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́lẹ̀ la nílò lásìkò tí kì í ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run líjẹkújẹ, kì í ṣe àwọn ìránṣẹ́ tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run amukumẹ́kọ. Yes, irú àwọn tí èmi ń bá tòní, tí èmi ń kà sí ìránṣẹ́ Ọlọ́run. Ẹni tẹ́ bá ti rí tó dúró dédé belé, tó ń sọ òǹtọ́, tó dẹ̀ dúró lé òǹtọ́ yẹn pé bẹ́ẹ̀ fẹ́ pa ń kẹ́ pa ń, irú àwọn yẹn lèmi bá tò. Ní ìbá àwọn tó fi orúkọ Ọlọ́run tó fi ń kó dúkìá jọ kiri, èmi ò bá wọn tò. Àwọn tó fi orúkọ Ọlọ́run tó fi ń kó dúkìá jọ kiri, tí wọn ò sọ òǹtọ́, tí wọ́n jókòó, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń lù wá ní jìbìtì. Ẹ̀yin ọba náà, ẹ mú ti yín bẹ̀ wọ́n, ẹ já tẹ̀síwájú.
Tó gbé bàbá mi máa yọ̀.
God that called my father Mayo.
Àwọn mo bẹ̀rù.
Is that God I'm afraid of?
Bíbélì wípé ẹ má ṣe bẹ̀rù ẹni tó lè para tí ò pẹ̀.
The Bible says, He says, fear not those that can kill the flesh, but they cannot kill the spirit.
Èmi ò bẹ̀rù yín o.
I'm afraid of no one.
Ẹ̀yin àgbààgbà Yorùbá.
You elders in Yoruba land, you kings, politicians, I'm not afraid of you all.
Gbogbo ẹ̀yin ọba, mi ò bẹ̀rù ẹ̀yin politician, mi ò bẹ̀rù yín. Ẹ dàbí èèrà, àwọn ẹyẹ ẹlẹ́ǹgà.
You are like ants. You are like ants.
Torí òkùnkùn ní gbogbo yín.
Because they are all darkness, full of darkness.
Òkùnkùn ní gbogbo yín.
You are all darkness.
Gbogbo ẹ̀yin tẹ́ ń dènà pé kí Yorùbá má dá dúró yẹn, á fàdúrà pa yín dànù.
All you that you are trying to block the way that Yoruba nation should not stand on our own. I will use prayer to kill all of you.
Ìbọn lẹ̀yin ní.
You have guns.
Ẹ ìkìyà Olódùmarè làwa ní.
Oh, we have the assurance of Almighty God.
Na so,
Ó sì ju ìbọn tẹ́ gbé dání lọ.
And it's more than the gun that you are carrying.
na so, Ọlọ́run jù yín lọ.
Ẹni kọjá àwọn ayákílà.
We have more than our killers assassin.
Ẹ̀rọ tẹ̀mí mọ́ yóò fojú yín rí.
You see what Holy Spirit will show you.
Èmi à máa bẹ̀bẹ̀ kúkú nínú yín.
Some of you will beg for death.
Ikú yẹn ò ní pa bọ̀rọ̀.
Na so, na so.
And that death will not kill that person easily.
Ó jẹ́ Olúwa sọ nìyẹn o.
That's what the Lord said.
Èmi máa jẹrà kúnú yín.
Some will decay to death.
Ọ̀gá tẹ̀ tó gbé dà sókè gan, skẹ́lẹ́tì òkú ti ń bọ́pọ̀lọpọ̀ yín lò pọ̀.
Even before we raise the sword, the skeleton of death has been working with most of you.
Tẹ́lẹ̀ ẹ̀ ní jẹ́ káwọn ènìyàn nísinmi
That is, you not allow people to have peace of mind in this Yoruba land.
ní ilẹ̀ Yorùbá. Ẹlẹ́ àwọn ẹlẹ́ẹ̀ní gbà káwọn èèyàn jàjẹ́ yó.
You not allow people to eat to satisfaction.
Ìkan tó tún ṣẹlẹ̀ lẹ́nìí.
Another thing happened today.
Àwọn tó ti parí iṣẹ́, ẹnìkan wá gbéra láti Amẹ́ríkà, ó dẹ̀ wọnú Aso Rock, ó dẹ̀ gbàṣẹ́ ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Ṣé ń gbọ́?
Someone that has finished their own, they've done business.
Ń gbò jẹ́ pé òkùnkùn ni wọ́n.
They came out from America and collected that business from them.
Òkùnkùn.
The darkness.
Mo rán àṣẹ jáde.
The sent forth authority.
Agbára lọ́wọ́ pípẹ́ àti yíyàn.
The power of calling and selection.
Gbogbo ẹni tó bá dé ẹ̀rù àwọn òní jẹ́ ẹni sinmi.
Whosoever that say will not allow you to have peace.
Ẹ má bá wa máa ṣàmì o.
Ikú ìbànújẹ́ náà máa kú.
Àmín. Àmín àṣẹ Èdùà, àmín àṣẹ Èdùà, àmín àṣẹ Èdùà.
Gbogbo ẹni tó ní káwọn ọmọ yìí máa ṣẹrú.
Those that say that your children should be slaves, send forth authority.
Mo rán àṣẹ jáde. Gbogbo wọn pátá wọn máa kú ikú ẹ̀sín.
Àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ.
Mo rán àṣẹ jáde.
Send forth authority.
Bí Olúwa ti ń bẹ.
As the Lord lives, as the Spirit lives.
Bẹ́ẹ̀ ni ẹ ti ń bẹ. Ah, Ọlọ́run mi o.
My God, I looked at it and I know they are not more than
Mo wò ó ni mo mọ̀ ni. Wọn ò jù ẹ lọ.
Láíláí.
God.
Wọn ò jù ẹ lọ.
They are not more than you, God.
Ìwọ gangan ni Ọlọ́run àjùlọ.
You are the God that is most senior to all.
Bẹ́ẹ̀.
Gbogbo àwọn tí ń ní àwọn ènìyàn wọ̀nyí lára.
Those that are afflicting these people.
Ẹ̀mí mímọ́ fìbínú rẹ̀ lù wọ́n pa.
Àmín.
Ṣàmì.
Say amen.
Ohun tó ṣòro gbàgbọ́.
Ẹ bá wa ṣàmín, ẹ bá wa ṣàmín.
Tó ṣòro gbàgbọ́.
That is difficult to believe.
Tó ṣòro.
That is difficult.
Dáadáa
That become an issue of debate.
Pé ìwọ ni.
That is you.
Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ wá kí àwọn ọ̀tá wa kan ṣubú ni? Ṣé ẹ wá kan ṣubú ni? Ṣé ẹ wá kí gbogbo àwọn ọ̀tá wa tó ń dá wa dúró sínú orílẹ̀-èdè location 419, ṣé ẹ wá kan jábọ́ ni? Ẹ má bá wa máa type àmín. Ohun tá nílò ni bàbá yìí ń ṣe. Ah, ohun tá nílò ni, ohun tá nílò nìyẹn. Agbára wa nìkan ò lè gbà á. A nílò àdúrà. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa type àmín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyà ẹ pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa type àmín, please.
Àlọ́ nǹkan sẹ́yìn.
It's not him.
Ah, tó o bá bàrí ó mà ìbá mà ti yí padà.
If you see things has turned around for him for good.
Lẹ́yìn tí mo sì rí lánàá.
Someone that I saw yesterday.
Ìrọ̀lẹ́ pa.
Lie.
Ọlọ́run mi ò.
My God.
Sí àwọn àyànfẹ́ rẹ̀.
Your beloved.
Orúkọ Jésù ní Násárẹ́tì.
The name of Jesus Christ of Nazareth.
Mo rán àṣẹ jáde.
Send forth authority.
Ìyanu tó ṣòro gbàgbọ́ ó yá kó máa ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Ẹ̀mí mímọ́ tàṣẹtàṣẹ ó yá dábìlà.
Àmín.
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 Ẹ bá ṣàmì dáadáa.
Say amen with me very well.
Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Agbára lọ́wọ́ gbígbà sí yíyàn.
The power of calling and selection.
Olúwa àwọn bàbá mi o.
God of my father.
Ọlọ́run àwọn àpọ́sítélì ti gbàánì àti mímọ́ ti sìn.
God of the apostles. Of old. And the holy ones of now.
Olúwa jẹ̀mí ìpè wọ̀nyí.
I use the covenant of this calling.
Mo tún tún sọ ní.
And I'm repeating it.
Gbogbo àwọn tó sọ pé káwọn ọmọ yìí má rọ́nà lọ lórílẹ̀-èdè.
Those that say your children will have nowhere to go in this nation.
Ohun tó dáa jù lójú wọn kó kú. Gbogbo àwọn tí ń dà yín rú.
Those that are scattering you.
Tó ń sọ yín di aláìní lórílẹ̀-èdè.
And turning to those that don't have in this nation.
Ẹ̀mí mímọ́ fi kú òjijì pa wọ́n.
Àmín.
Gbogbo àwọn tó ń kówó yín jẹ.
Those that are duping this nation.
Gbogbo àwọn tó ń kówó yín jẹ.
Embezzling the money of this nation.
Gbogbo àwọn tó ń fi rán pa tó ń fi rán rule yín.
Using lies to rule this nation.
Ẹ̀mí mímọ́ fi kú òjijì pa wọ́n.
Àmín.
Ẹ gbọ́ àwọn àṣẹ ọ̀rọ̀ tó ń jáde, ẹ̀rí pé ó lágbára.
Ah, Ọlọ́run o.
God,
Ah, lórí òkè kò yìí.
on the Ikoyi Mountain,
O gbọ́ ti bàbá mi òye lámì.
you heard that of my father Oyelami.
Ẹ o gbọ́ ti bàbá mi òye lámì.
You heard that of my father Oyelami.
Ẹ lórí ìjọba Babangida.
Over Babangida's government, angels, the angels said that Baba said to them,
Àwọn áńgẹ́lì ni bàbá dẹ́ sí wọn. Àṣẹ ọ̀run sì bá tiẹ̀ jẹ́.
Authority destroyed his life.
Títí dèní.
Till today, till today, Baba said something.
Títí dèní. Bàbá sọ kíní kan. Ó ní yóò sunkún jáde.
He said he's going to cry out.
Ẹkún ló bá kúrò.
He cried out of them.
Ó ní yóò wà kò ní jẹ́ èèyàn.
He said he will be alive and he will not resemble someone personality anymore.
Ó ní pa tiẹ̀ kò lè sálàáfíà mọ́.
That concerning him, there will be no peace anymore.
Ìrírí ó dẹni tí ò lè wọ bàtà.
Till today, he dare not try to wear shoe.
Ah, Ọlọ́run ìwọ ni.
God, it is you.
Ìwọ ni.
It is you.
Ìwọ tó sọ lé Ṣàgàrí di ahoro.
You that made Shagari to become desolate.
Àwọn ọmọ aláìní bàbá ló wá ń gbénu ilé yẹn ní.
It's those that are fathers that live in the house now.
Ọlọ́run níbo ni ojú rẹ̀ wà?
God, where is your face?
Ó sì bẹ́ láàyè.
You are alive.
Ìwọ ni Ọlọ́run.
You God.
Ó yí padà.
You change it not.
Gbogbo àwọn tí ń dààmú wa lórílẹ̀-èdè yìí.
As men disturbing us are in this nation, King of kings.
Ọba àwọn ọba. Àfẹ́ kan sí mọ́.
You don't want them to be alive anymore.
Mo fẹ́ kó rán idà.
You want to send your sword.
Rán àwọn Ogun ọ̀run tí kò láàánú.
All the son also people that are merciless.
Èyí tó ní wòlíì tó ń lò.
The one that has prophet that they are using.
Èyí tó lálàáfáà tó ń lò.
The one that has Islamic cleric that they are using.
Èyí tó ní babaláwo tó ń lò.
The one that has herbalist that they are using.
Èyí tó ti wọnú agbára òkùnkùn.
The one that has entered into the power of darkness.
Tó sì ní ìtẹ́.
And they have a throne.
Tó ní pẹpẹ nínú òkùnkùn.
They have altar in power of darkness.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ̀yin áńgẹ́lì. Ẹ̀yin áńgẹ́lì.
Angels.
Ẹ̀yin áńgẹ́lì.
Angels.
Ẹ̀yin áńgẹ́lì.
Angels. Angels.
Ẹ máa ṣàwárí wọn.
Ah.
Àmín. Àmín àṣẹ ìdìà. Àmín àṣẹ ìdìà.
Má jẹ́ kó ní ìsinmi.
Ah.
Àmín. Àmín.
Jẹ́ kó máa para wọn.
Àmín. Kọ́ dájú ìjà síra wọn.
Máa fi wọ́n ṣẹ̀sín.
Àmín.
Èmi ò ní ẹ má ṣe tẹ́ fẹ́ ṣe o.
I'm not asking you to do whatever you want to do.
Na so.
I'm not asking you to do it.
Ah! Ọlọ́run Olódùmarè.
God, Almighty God.
Ọlọ́run Olódùmarè.
Almighty God.
Ọlọ́run tó nílẹ̀ Yorùbá láti ìgbà ìwáṣẹ̀.
God that owns Yoruba land from foundation.
Ó jẹ́ ká mọ̀ pé
He made us to know that that is Yoruba land from foundation.
ilẹ̀ Yorùbá yìí nígbà ìwáṣẹ̀ iwájú rẹ ni wọ́n wà.
We are before you.
Iwájú rẹ ní ilẹ̀ Yorùbá wà.
Before you is Yoruba nation.
Ìran Júdà ni wọ́n.
The tribe of Judah.
Wọ́n ń sìn ọ́.
They serve you.
Àwọn ló wá dalẹ̀ rẹ.
Now they compromise, they stand before you.
Wọ́n ló ń pẹ́ tó o ti ó pẹ́ tó o tó máa dá wọn lóhùn.
And it takes long before you answer them.
Lọ́ padà lọ bá Ọlọ́run àjòjì.
And they went to go with a strange God.
Àtìgbà yẹn ló ti fi ìran Yorùbá gégùn.
Since then, you've called Yoruba generation.
Tó ní àwọn aláìlágbára ni yóò máa darí wọn.
As those that are powerless that will be ruling them.
Ó sì rí bẹ́ẹ̀.
And that has been so.
Ẹ̀kú yẹn ti ń bẹ́ tipẹ́tipẹ́.
And that cause has been for a long time.
Àwa ń bẹ̀ ọ́ báyìí.
We now beg you, God, that you should show mercy.
Pé kó wá fi àánú wọn. Kó wá fi àánú wọn.
You should show mercy.
Ẹ Ọlọ́run tí wọ́n lọ bá ẹ Ọlọ́run alálùpàyídà ni.
That God that went to me is a counterfeit God.
Ṣùgbọ́n tó bá ṣe fún ọ kì í last.
Whatever I do for them does not last.
Ẹ ọba àwọn ọba, ọba àwọn ọba, ìwọ náà ló tẹnu bàbá wa sọ.
King of kings, King of kings. You spoke through our father, our father Mayo.
Èyí ni máa yọ̀. Olómi tí ó gba ìran Yorùbá sílẹ̀.
I am going to deliver your nation.
Ó ní láti Ọ̀yọ́ ni ó ti wá.
So the person come all the way from Oyo State.
Olókọlà.
He said, that's tribal man.
Ẹni tó wá kọlà yẹn.
And that person has tribal man.
Ẹni tó kọlà yẹn.
That person has tribal man.
Wọ́n láwọn fẹ́ pa á.
They want to kill him.
Àwọn tó fẹ́ pa yẹn.
Those that want to kill him.
Ẹni tó kọlà yẹn.
That tribal man, the person has tribal man.
Jẹ́ kó fẹ̀jẹ̀ wọn gòkè.
Àṣẹ wà. Àmín àṣẹ ìdìà.
Gbogbo àwọn bá jásìjàsí tó bá wọn ní gbà.
All kings, I said they will not allow.
Àwọn tó gba wọn lágbára nílẹ̀ Yorùbá torí ìjẹkújẹ tí wọ́n jẹ tó láwọn nígbà.
Those that call themselves powerful because of what they eat.
Ẹ̀mí mímọ́ jẹ́ kó kúkú ẹ̀sìn.
Me.
Àmín.
Kì í ṣe ní kì í ṣàná láti máa rí àwọn wòlíì lóríṣiríṣi tó gbóná bíi wòlíì Adébáyọ̀ báyìí, tí wọ́n sì ń fi àwọn èèyàn tó ń dalẹ̀ Nàìjíríà bú. Ṣùgbọ́n ìbéèrè kan táwọn èèyàn ń béèrè ni pé kí ló dé tí ò tí ì wá sí ìyàtọ̀ tí.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. Àmọ́ lóore o, àmọ́ lóore. Iṣẹ́ wa náà ni gbogbo wa ń ṣe. Kò ń ṣe pé bóyá iṣẹ́ mi nìkan. Gbogbo wa náà la jọ máa sowọ́ papọ̀ tí a jọ máa ṣe. Ipa kan ni bàbá yìí kó báyìí. Bẹ́ẹ̀ ni, ipa kan ni bàbá yìí kó. Ẹ rí i pé bàbá yìí ò fi ọ̀rọ̀ sórí àwọn sọ, kò fi ọ̀rọ̀ kankan sí abẹ́ aṣọ. Òun là á mọ́lẹ̀ tán wípé gbogbo ẹni tó bá sọ wípé Yorùbá ò ní dá dúró, ó fi gbogbo wọn bá wa fi ré. A ní irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àjìjàgbara tí ẹ dó fún Yorùbá dédé. Irú ìránṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ ká gbárùkù tì. Bẹ́ẹ̀ ni, àjìjà ẹ̀sìn o, ẹ má ṣì mí gbọ́ o. A ní pé à ń jẹ̀jà ẹ̀sìn o, ṣùgbọ́n ohun tí à ń sọ ni pé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣe tán láti dúró tì wá ní ìgbà ìṣòro yìí, àwọn ni kẹ́ jẹ́ ká máa ká gbà fún. Ọlọ́run ni tàkọ́kọ́ o, tá a kọ́ máa gbà fún o. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń sọ ohun tó ọ̀rọ̀ belé, as in, ní ìmọ̀ bóyá ohun tí mò ń sọ bóyá ó yé wa dáadáa. Ẹ jẹ́ ká gbà gbọ́ ju àwọn tó ń fi gbogbo ayé tó fi ń kọ́rọ̀ jọ. Ẹ jẹ́ ká gba àwọn ilé, ẹ jẹ́ ká gbà wọ́n gbọ́ ju àwọn tí wọ́n ń kọ́ airport kiri tó ń dẹ̀ pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Àwọn tó ń ra private jet kiri, Eléyìí tí wọ́n fẹ́ fi sá lọ nígbà tí àwọn terrorists bá ti bẹ̀rẹ̀ operation wọn tán, tó bá ti carry on finally operation, wọ́n ra ilé tí wọ́n fẹ́ fi sá lọ, wọ́n dẹ̀ ń gba owó lọ́wọ́ yín. Ọwọ́rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run belé òun ni kẹjẹ́ ká gbárùkù tì, ká lè ṣe ohun tó tọ́, ká lè ṣe ilé tó yẹ. Náà tí ẹni tá máa tàn wá wípé Nàìjíríà ṣì máa dá, Nàìjíríà ṣì máa dá, Nàìjíríà ṣì máa dá. Bó jẹ́ babaláwo lẹ rí tó dúró tán déédéé belé, ẹja gbárùkù tì. Bó jẹ́ àfáà ló dúró tán déédéé belé, ẹja gbárùkù tì. Bó jẹ́ oní ìṣẹ̀báyé ló dúró tán déédéé belé, ẹja gbárùkù tì. Bó dẹ̀ jẹ́ pásítọ̀ ni, ẹja gbárùkù tì. Ẹni tó ń sọ òun tọ́, bàbá ẹ bá wo bàbá tó ń sọ̀rọ̀ yẹn, bàbá yẹn ó sì ní owó, kì í ṣe pé bóyá ebi ń pa ló fi ń sọ. Ebi àti ẹ̀tún gbọ́ tí àwa tí ebi ń pa báyìí, ebi ò pa bàbá yìí. Bàbá yìí dẹ̀ ń sọ òun tọ́, ó fi òun tọ́, ó fi ń gún wọn lára. Bẹ́ẹ̀ ni èyí tí bàbá yìí dẹ̀ sọ, àrọ́ ti rọ̀ mọ́ o, àṣẹ ti gùn ọ́. Bẹ́ẹ̀ ni bá ṣe rí fún gbogbo ọ̀tá Yorùbá nìyẹn, tí wọn ò fẹ́ ká kó lójú kan, tí wọn ò fẹ́ ká bọ́ kó lóko ẹrú, bá ṣe rí fún wọn nìyẹn o. Ohun tí bàbá yìí sọ sẹ́ẹ̀, mo sọ lẹ́ẹ̀kan sí, mo ní bá ṣe rí fún wọn nìyẹn, àṣẹ gùn lè ní. Bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, ẹ ṣé fún àtìlẹ́yìn yín ní gbogbo ìgbàkigbà tí ẹ bá ti ń wò wá. A dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá wa share, ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa comment, ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa like, ẹ ṣé, a dúpẹ́, àmọ́ lóore. Ẹ má gbàgbé, any news nípa Yorùbá Nation, any news nípa Nàìjíríà, any news nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbálá ayé, a wà fún yín nígbàkigbà. Ẹ lọ sórí www.koikimedia.com, kẹ́ lọ máa bá wa wo àwọn news wa ń bẹ̀, kẹ́ máa bá wa follow ẹ̀, kẹ́ dẹ̀ máa bá wa comment. Bó jẹ́ YouTube ni, ẹ bá wa lọ bẹ̀, ẹ máa bá wa ń bẹ̀. Instagram ni, ẹ lọ bẹ̀. Twitter ni, ẹ lọ bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa máa tẹ̀ Koiki Media. Kò náà sì mọ̀, bó dẹ̀ jẹ́ Facebook tẹ́ tí ń wò wáyé náà ni, ẹ bá wa máa tẹ̀ sí, ẹ bá wa máa tẹ̀ sí. A wà fún yín lóòrèkóòrè. A sọ fún yín, a ní àwa ní last man standing, tí a ní sọ wípé ó sún wa, nítorí pé ìwọ tí o bá fẹ́ ja ìjàgbara, wàá rí àwọn challenges kan pọ̀ tí o ò ní wo ibi tí challenges yẹn ti ń wá. Bẹ́ẹ̀ ni, o ò ní wo ibi tí challenges yẹn ti ń wá, wàá máa forí tì í. Ọjọ́ kan, ọjọ́ kan, ẹlẹ́dẹ̀ wàá dọ̀yọ́. Mo dẹ̀ gbàdúrà pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á gbà wá kúrò lórí ohun tí a kó sí yìí. Àwọn alálẹ̀ àti wà lẹ́yìn. Elédùmarè á bá wa ṣe, àwọn alálẹ̀ á bá wa ṣe o, tá a fi bọ́ kúrò lóko ẹrú. Ẹ dẹ̀ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń support wa náà, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti máa support Koiki Media. Ìrìn àjò tí a gbé dání kò ń ṣe ìrìn àjò tí a ní máa ná kankan. Owó ni, owó ni ìrìn àjò tá a gbé dání, owó là ń ná lọ́tùn lósì. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa máa support ọ̀gá wa, Mr. Ọláyọmí Koiki. Tẹ́lẹ̀ tí mọ̀ pé ọ̀gá ilé kò ń ṣe ọ̀gá tí tó jẹ́ ọ̀gá rádaràda, kò ń ṣe àwọn ọ̀gá rádaràda. Àwọn ilé òun tọ́ inú wọ́n fi ń ṣe iṣẹ́ yìí, nítorí pé ohun tí wọ́n gbé dání, wọ́n respect ẹ̀ ju any other thing lọ. So bẹ́ẹ̀ ṣe ní kán máa ná, bẹ́ẹ̀ náà lọ́ ń ná. Ọ̀gá dáadáa ni wọ́n, ẹ máa bá wa máa support wọn anytime, any day. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni o, gbogbo ẹ tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí a ti ṣe ti awareness wọnú ètò àdúrà tí a ṣe fún àwọn ọ̀tá wa lénìí. Ẹ ṣé gan ni, àmọ́ lóore. Gbogbo ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá wa share, gbogbo ẹ̀yin tí ẹ bá wa comment, gbogbo wa pátápátá tí a gbé ìrìn àjò dání, àní ṣubú ara, àní ṣubú ẹ̀mí o.
Ó jáde kò wọlé, kò ní jẹ́ tiwa o. Ó jáde kò wọlé, mo ní kò ní jẹ́ tiwa. Mo ní ó jáde kò wọlé, kò ní jẹ́ tiwa. Àní fọwọ́ wa gbọ́mọ sí o. Àní fọwọ́ wa gbọ́mọ sí, àní ṣìrìn, àní ṣílẹ̀tẹ̀. Àwọn alálẹ̀ ò ní kọjú ìjà sí wa o. Àdélẹ̀ lérí o. Àdélẹ̀ lérí láyọ̀ àtàlàáfíà. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ládénú ìlú ńlẹ̀ ayọ̀ àti àlàáfíà. Wọn ò ní fi ẹnikẹ́ni wa ṣe àwátì. Àsìkò tí iṣu tí a gbé kaná tó bá jiná, wọn ò ní fi èmi àtẹ̀yìn, wọn ò ní fi wá ṣe àwátì. Wọ́n á tara bẹ́ẹ̀ mo ṣe àdúrà fún Mr. Ọláyẹmí Kóìkí àti ìyá wọn tí wọ́n dúró ní gbogbo ìgbà. Bí ìyá ṣe ń ná owó ni ìyá ṣe ń ná àsìkò tó ń travel kiri lórí ìrìn àjò yìí ni o. Wọn ò ṣe nǹkan, wọ́n bọ́ yẹn ń travel kiri, wọ́n yẹn ń sá lọ sọ́tún, wọ́n ń sá lọ sósì, wọ́n ń ná owó lọ́tún lósì. Àti ìyá Mr. Ọláyẹmí Kóìkí àtàwọn àbúrò wọn tí àjọ dúró dúdé nínú ìrìn àjò yìí, mo gbà ládùúrà. Àsìkò tí iṣu tí a gbé kaná tó bá jiná sẹ̀, mo ní mi ní fi ń ṣe àwátì. Àjọ délẹ̀ lérí ni. Àlọ àti àbọ̀ yín kò ní bọ́ ọmọ aráyé nù. Bí ẹ ti ń ṣe iṣẹ́ Yorùbá kiri, Mr. Ọláyẹmí Kóìkí, ẹ̀yin àti ìyá yín àtàwọn àbúrò yín bẹ́ẹ̀ ṣe ń sá kiri nípa iṣẹ́ Yorùbá, tẹ́ ń sá kiri lọ́tùn lósì. Ẹ ní ṣubú ara, ẹ ní jábọ́, ẹ ní jábọ́ o, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ẹ máa lọ eré, ẹ máa bọ̀ eré o. Ọmọ aráyé ò ní rí yín mú o. Ọmọ aráyé ò ní rí yín mú. Ẹ ní ṣílẹ̀tẹ̀. Ó jáde kò wọlé, kò ní jẹ́ ìpín yín o. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ ṣé gan ni. A mọ̀ lóore o. A mọ̀ lóore o. Ká tó máa lọ, ẹ jẹ́ ká fi orin wa ká fi dárayá.
Bringing the world closer to your doorstep.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá, àwọn ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep. They never sabi wetin we carry for house. I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló la ojú.
Ó dàbọ̀.